Ọdún kẹrin rèé tí ẹsẹ̀ yìí ń yọ mí lẹ́nu báwọn.
Ọdún 4.
Ọdún kẹrin rèé, ọdún kẹrin rèé títí ń yọ mí lẹ́nu báwọn tí o ti gbádùn. Tí ẹ wá rí gbà mọ́ wá dé ìlànà, ọmọ mi ló ṣe wá ké sí mi pé kí màmá bọ̀. Bí ẹ ti pásítọ̀ yín tẹ̀ lọ bẹ̀ tó máa bọ̀ mi ọ̀kan nígbà tó ń bẹ́ẹ̀ lòsì ilé àwọn ní ìlú lọ́dà kò ń dé. Mo jáde tí mo bá ní àhún, èmi náà bá sì sùn, mo jẹ́ súnmọ́. Mo sì ṣe àlàyé yẹn, mo wá ṣe báyìí, mo ní èmi náà kò ṣeé ṣe báwọn tó ti yé. Mo wá dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, sì dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ní mo rí gbàlà lọ́dọ̀ rẹ̀.
Gbàgbọ́ pé Jésù.
Mo gbàgbé, èmi pilẹ̀ gbàgbọ́ tẹ́lẹ̀. Mo gbàgbọ́, kì í ṣe pé gbà mo ṣẹ̀ dé gan, mo ti gbàgbọ́ tẹ́lẹ̀ torí ṣọ́ọ̀ṣì náà lèmi náà ń lọ. Ṣọ́ọ̀ṣì kì í mọ̀ ń lọ tẹ́lẹ̀ o. Tó ti yé.
Àfáà gédégbé ni.
Àfáà ni.
Àfáà ni yín.
Lèmi.
Wow.
Torí wípé ẹsẹ̀ ló sún mi dé tí mo dé ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n gbà mo dé bí tí mo wá rí pé ìyàtọ̀ ń bẹ ń bẹ. Tí mo sì rí pé mo gbádùn, mo lálàáfíà, inú mi dùn, ó dùn sí i. Wípé tí mo délé lánàá, mo kàn mo wẹ ijó dùn, mo jó délé. Nígbà mo délé, wọn ní kí ló dé, mo ní ẹ jèrè, ẹ náà kà lọ bẹ̀ lọ́la. Mo fẹ́ kẹ́ ẹ tiẹ̀ wá fojú yín Iṣẹ́ Olúwa ń ṣiṣẹ́ Wọ́n ní àpọ́nlé ẹ̀ka lọ.
gan ara yín rí. lọ́wọ́.
Wọ́n láwọn ń bọ̀ ní aago 5.
Mo tiẹ̀ gbọ́ pé wọ́n ní tẹ́ bá wọ bàtà pé
ẹ ń bọ̀, ń bọ̀ jù lẹ̀ ni.
Ẹ ní mọ̀gbà tó yọ.
Ẹ ní mọ̀gbà tó yọ bọ́. Mo ṣe
Ó kú, ó kú, ó kú pátápátá.
Pátákó tí bàtà sì mọ́ gbọ́ tó yọ sọnù. Mo máa débẹ̀, wọ́n á ṣe báyìí. Mo tún bọ́ ẹsẹ̀. Èmi náà mo dúró báyìí tí mo rìn dáadáa báyìí. Mo rí àwọn ẹ̀rọ díẹ̀ tí lọ́sọ̀ pàṣẹ láìsí mi. Mo bá bọ̀, mo ju ayò yẹn lọ ní lánàá. Mo tún jí láàárọ̀, mo tún á kù.
Tún yẹ̀ wò pé tó ṣe wà tó ń bẹ́ ń bẹ́ o.
Wọ́n tún wá bí mi léèrè pé sọ́wọ́ àwọn olóṣù wà bàbá yìí. Àwọn làwọn náà ń bọ̀ wá rí. Wòlíì ní òkò lẹ́ẹ̀dẹ̀ bẹ́ẹ̀, mo ní ọ̀pọ̀lọpọ̀ èké ni mo sọ bẹ́ẹ̀ fún wa. Torí mi sọ̀rọ̀ rẹ̀ ní wọ́n sọ fún mi. Ọ̀pọ̀lọpọ̀ èké ni mo sùn tí ń bẹ lórí ẹ̀, gbogbo àgbàlagbà ní bẹ lórí ẹ̀. Mo ní Ọlọ́run ti ṣiṣẹ́
Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò.
Kò sí o. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí Ọlọ́run ṣe fún mi náà tó ṣe fún mi lẹ́sẹ̀ tí ò ṣe é rìn. Ọdún kẹrin rèé sẹ́.
Ọdún 4.
Ọdún kẹrin rèé tí mo ti wà nù rẹ̀ tó ti yé, tó ṣe pé àánú mo ṣe tó di tèmi. Mo sojú àánú ni, mo rí ọmọ ọkọ̀ òkú òkè ń bẹ̀. Ọlọ́run ṣe àpé kẹ́ wá ṣe kò ń gẹ́ lọ́dọ̀ yín tí mo ṣe àgbádùn tí mo lálàáfíà, mo wá fi ògo tó Olúwa, mo fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa, mo dúpẹ́ o. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun. Mo bá dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, mo ti délé, mo tó jókòó lẹ̀. Nígbà tó jókòó lẹ̀, sẹ́mi náà, mo tó àṣìṣe ń báyìí. Ẹsẹ̀ yìí ló ṣe é ṣe kí ní mi látọdún kẹrin. Báwo, kò jẹ́ ṣiṣẹ́ kankan. Inú ilé lọ́nà ilé tí ọ̀rẹ́ ti fún mi táwọn ọ̀rẹ́ ti fún mi. Nígbà tó jẹ́ ṣiṣẹ́ kankan mọ́ ìlágbára láti.
Ṣùgbọ́n ti yàtọ̀ kó báyìí.
Ó ti yàtọ̀, ó ti wà báyìí.
Ọlọ́run ṣeun.
Àní mo tó bẹ́ẹ̀.
Tákòkò bá tó, àfẹ́kọ́jẹ́ kẹwàá, á pè yín síta tó jẹ́ ẹ tún sọ fáwọn ènìyàn kí gbàgbọ́ wọn tún lè rú sókè dáadáa.
Bẹ́ẹ̀.
Tí gbàgbọ́ bá wá sókè dáadáa, á tún rí àánú gbà dáadáa. Ọlọ́run. Nǹkan tó bá gbàgbọ́ nínú rẹ̀, o lè rí nǹkan kan gbà lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó bá nígbàgbọ́ pé kíní yóò jẹ́ fún mi, tó bá fún yàn lágbo gan, tó bá gbàgbọ́ pé yóò ṣiṣẹ́,
kò ní ṣiṣẹ́ kankan. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ mọ̀ kí wọ́n ti sọ fún mi, mo ti sọ fún mi, mo ní mo gbàgbọ́ pé.
Bẹ́ẹ̀ ni, mo béèrè sílẹ̀ gbàgbọ́, ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Ó sì rí bẹ́ẹ̀.
Ọlọ́run ṣeun. Ẹ káàbọ̀ sà. Ẹ ṣeun sà.